Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀pá mi rọ́pò nítorí pé
Àwọn kan bínú wọ́n dìjẹ́. Àkìdàdà ẹni bá dalẹ̀ bá lọ odù wọn lọ.
Ìjẹ̀bú mi sì wá Ìjẹ̀bú wọn ò lẹ́kùn níbẹ̀. Táyọ̀ kọjá sórí wọn níbẹ̀. Àwọn àgbàgbọ́sọ. Ìjẹ̀bú ṣẹ̀bí dọ́là dọ́là. Wọ́n fi ẹsẹ̀ yẹ̀yẹ́. Èèyàn Naira Marley ṣé ọ̀tọ̀ àbí ọ̀tọ̀?
Bàbá ti gbé ẹbí bẹ́ẹ̀.
Mọ́lìà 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 Mọ́lìà. Ìjẹ̀bú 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 Ìjẹ̀bú. Ìṣùmọ́lẹ̀ ìṣùmọ́lẹ̀. Ọmọ Jésù ni wọ́n. Gbèsè kò tẹ̀sùn mọ́lẹ̀. Ṣùgbọ́n ọmọ Jésù ni wọ́n. Gbèsè kò tẹ̀sùn mọ́lẹ̀. Tẹ̀sùn mọ́lẹ̀. God bless. Gbèsè kò tẹ̀sùn mọ́lẹ̀. Tẹ̀sùn mọ́lẹ̀. Gbèsè kò tẹ̀sùn mọ́lẹ̀. Ṣùgbọ́n ọmọ Jésù ni wọ́n. God bless. Ẹ̀yin boys ọmọ tàbí ó ti dé o.
Bàbá ńlá.
Kúnlé omi ṣeré, kúnlé kúnlẹ̀ rí omi ṣeré.
Omi sùnri.
Ọmọ mi ṣeré, súnmọ́ mi nítòsí kúlékúlé. God bless. Ẹ̀yà Kẹ́hìndé Adébáyọ̀, kúnlé omi ṣeré. Ìjọba. Àwọn onísáyé sáyé ìgbìyànjú tuntun.
Ọwọ́ Ọlọ́run kiri, èmi àkọ́kọ́, òru òṣùpá.
Nígbà tí wọ́n rí bí Ọlọ́run, wọ́n wá sọ wípé Ìjẹ̀bú ó sọ̀rọ̀. Ó yá, ta ló lè tún ṣá Olúwa o? Kò sí, kò sẹ́ni kan.
Ọmọdé yìí bá ti ṣe.
Òṣèlú tún ṣá Olúwa o?
Kò sí, kò sẹ́ni kan.
Sọ̀rí náà, báwo nítorí ọ̀rọ̀ rẹ̀?
Ògbé ọ̀gá. Bàbá nítorí ọ̀rọ̀ rẹ̀, ògbé ọ̀gá.
Kúnlé ọmọ mi ṣòro. Bàbá lóko. Pẹ́tíà, ẹ bá mi kí kúnlé, kúnlé omi ṣòro. Pẹ́tíà Williams, súnmọ́ mi nítòsí ọ̀rẹ́ kúnlé kúnlé omi ṣòro. Kúnlé, èrò káàrẹ̀ lè gbẹ. Pẹ́tíà, ẹ bá mi kí Fúnkẹ́ bẹ́bí, áńgẹ́lì tó lórí ilẹ̀ o. Fúnkẹ́ bẹ́bí, èrò káàrẹ̀ lè gbẹ. Ó ṣe Fúnkẹ́ bẹ́bí o. Ọmọ ilẹ̀ ló sọ báyìí. Létí àwọn ọmọ létí àwọn ológun. Létí àwọn àwọn kan àwọn kan àwọn kan àwọn kan àwọn kan àwọn kan. Fúnkẹ́ tì. Létí àwọn ológun. Létí àwọn ọlá ọmọ kan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Abọ́dún Fẹ́tíà. Ó yá sáà lọ́mọ. Áńgẹ́lì tó gbórí ilẹ̀ o. Bábí gbọ́dún fún kẹ́ẹ̀tì o.
Èrò tọ́jú fẹ́ tí àbá lógun. Oya 1, 2, 3, 4. Létí à. Láti kí fún jẹ́ ẹ̀sìn lò. Ẹ̀tọ́jú fẹ́ tí àbá lógun. Oya pé Olúwa. Létí à. Létí à. Fúkẹ́ẹ̀tì. Àwọn tí létí à. Létí à. Ó yá sọ wípé. Fúnkẹ́ tí ló náwó. Fúnkẹ́ bẹ́bí. Àfikún ní sinimá. Fúnkẹ́
Ìsàlẹ̀ ti sókè. Ayé bẹ́ẹ̀ lóde. Òṣèlú dára.
Bọ́dọ̀dọ̀ wa.
Wọ́n gbé mi lọ́dọ̀.
Àìsàn ní next year.
Gbé mi lọ sí
Lọ́lọ́ bá sọ.
ibi gíga.
Fúnkẹ́.
Gbé mi lọ sí ibi gíga.
Olúwa jọ̀ọ́.
Olúwa jọ̀ọ́. Wá gbé mi sókè.
Thank you. Afis, ìwọ ò fẹ́ gbà rárá o.
Bàbá ẹ̀ ló bá ṣe.
Afis, ìwọ ò fẹ́ ṣì láyé
Bàbá ẹ̀ ló bá ṣe.
Olú ọkọ mi dé Martins. Afis, bóyá àyè mi máa dán ọwọ́ rẹ̀.
Yorùbá fọmọ lẹ́sàn-án mi.
Àfijù ní sí rẹ̀ Jèhófà o.
Fọmọ lẹ́sàn-án mi.
Bóyá jọ̀ọ́ ayọ̀ sá ló fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Afis.
Májò fi bànújẹ́ parí ọdún yìí o.
Èèyàn kan kú ẹ tó sọ̀rọ̀ ẹ láì dá. Ìwọ ṣáà máa wò wọ́n níran. Torí pé àwọn tó ń kú ẹ àtàwọn tó ń yìn ẹ sọ pé
Ẹ kú iṣẹ́, gbogbo yín la kí, ẹ kú ọ̀rọ̀ wa. Tẹ́ ẹ gbé sórí, ẹ ó ṣe débi eré.
Àwọn ọ́fíìsì. Ọ́fíìsì kì í ṣe nǹkan ṣe. Kì í ṣe agbára rẹ̀. Fún láyọ̀ màmádà kì í ṣe ìyá ìyàwó.
Títóbi Òfin dára sí ọ.
Ẹ bá mi kí ìyá ìyàwó.
Kì í ṣe nǹkan ṣe. Kì í ṣe agbára mi.
Sáwọ́ Balógun.
Kì í ṣe títóbi Òfin dára sí ọ.
Ìyá fún mi.
Bàbá.
Torí náà, ó má pariwo jù, ó má parí ìyá ìyàwó fẹ́ lójú ara.
Ó má pariwo jù, ó má pariwo, ìyá ìyàwó pẹ́ lójú ọdún.
Ẹ bá mi kí màmá ìyàwó tó jọ lọ. Abiyamọ kọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Táíwò Balógun. Ọ̀rìn ṣàbí ìyá òsì o.
Ìyá lálá bá wọ̀ mọ́.
Ẹ fún láyè lójú agbo. Torí náà, bẹ́ẹ̀rù máa ń bà yín kẹ́jú.
Àlùbáyà Balógun. Àlùbáyà Balógun.
Ó ń bà yín kẹ́wí.
Àlùbáyà Balógun.
Fún láyè ló fẹ́ náwó.
Àlùbáyà Balógun.
Fún mi súnmọ́ mi ní tòsí o.
Àlùbáyà Balógun.
Àyàkí súnmọ́ mi ní tòsí o.
Àlùbáyà Balógun.
My mother.
I love you, mother.
Fún mi.
I miss you, mother.
Àyàké.
In everything.
Fún láyọ̀.
You there for me.
Yé ọmọ àlẹ̀mọ́
Káyọ̀
Sisi mi náà. Ọmọ àlẹ̀mọ́ ìyàwó ló náwó.
Káyọ̀ Ìlànà nìkan ṣe tẹ́nìkan ò ṣẹlẹ̀.
Fún mi.
Ìlànà nìkan ṣe tẹ́nìkan ò ṣẹlẹ̀. Màmá lẹ́wọ̀n káyọ̀ gbogbo.
Aya wa
Kò ní lè lọ. Àfi tá a bá sọ kòtò. Aya wa kò ní lè lọ. Àfi tá a bá sọ kòtò. Lókùnrin sórí wa.
Jìgì jíjọ́ mi o. Fún mi, mo jìgì jíjọ́ mi o. Tí ẹnì kan sọ. Ẹ tọ́jú àyàké o. Ní ìgbàdùn àtúnṣe. Báyọ̀ àdúrà ló lè ṣe fún mi, àdúrà ló lè ṣe. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Títí àdúrà ló lè ṣe fún mi, àdúrà ló lè ṣe fún mi. Gbogbo ohun tó lórí kòtò, àdúrà ló lè gbèrò, àdúrà ló lè túnṣe, àdúrà ló lè ṣe. Somebody tún lè ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.